Ìjọba délé wa, ìjọba délé ti wọlé dé o. Ìjọba délé wa ń bọ̀ lọ́nà, ó kù díẹ̀ kí wọ́n wọlé. Bí wọ́n bá ti dé, ẹ dákun, ẹ jẹ́ á darapọ̀ mọ́ wọn, ẹ jẹ́ á gbárùkù tí wọ́n ò jàre. Màmá wa, ìyá ìwé ìrọ̀rùn ló bá dé. Elder Chief Mrs. Modúpẹ́ Ọlá Onítìrí, aya Abíọ́lá, màmá olóríire, ìyá ìwé. Adúpẹ́ gidigidi lọ́wọ́ yín o, Mọ́remí ìgbà tiwa, Deborah ìgbà tiwa, màdúpẹ́ fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún yín tẹ́ ẹ yọ ọmọ Yorùbá kúrò lóko ẹrú, òrìṣà òmìnira ilẹ̀ Yorùbá. Adúpẹ́ púpọ̀ púpọ̀. A gbé orúkọ Ọlọ́run ga fún ìgbé ayé yín. Ọ̀pọ̀ ló ti wà lókè tí wọn ò ronú tiwa. Gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ jẹ́ á dìde ńlẹ̀, àsìkò tó, ẹ jẹ́ á darapọ̀ mọ́ àwọn adelé wa kóhun gbogbo lè lọ bá a ti kọ̀wé.